Gòbè ti wà o. Hey, Muyideen ti ṣáná sí Láòdó, ó ti dàgbòrú, ó ti sọ̀rọ̀ sókè lórí ọ̀rọ̀ tó ń tẹnumọ́ látijọ́ yìí wípé Pásítọ̀ Àgbàlá ń báyàwó òun sùn. Voice note eléyìí ó gbẹnu tán o. Muyideen ṣàlàyé, ó lóun kúkú ti yọ̀ǹda Ìbùkún, ìyẹn ìyàwó ẹ̀, òun ti yọ̀ǹda fún Àgbàlá, ṣùgbọ́n ṣá kí Ìbùkún kò yéé máa parọ́ mọ́, kó yéé máa gbéra ìṣépè lórí irọ́. Eléyìí tún lẹ́tìkẹ́. Tẹ́ ẹ̀ bá kú gbàgbé wípé Ìbùkún, ìyẹn ìyàwó Muyideen, òun náà gbẹnu sí máìkì láìpẹ́ yìí tó ti ṣáà ti ń ṣàlàyé, tó sì ń ṣépè wípé kò sí nǹkan kan tó pòun pẹ̀lú Àgbàlá papọ̀. Ọ̀rọ̀ ilẹ̀ ti kẹ ẹ̀yin èèyàn, ẹ jẹ́ àjọgbọ́n tí Muyideen ti ṣàlàyé nínú fọ́nrán yìí o, torí Muyideen ṣáná sí Láòdì tààrà ni. Ó fọ́ gbogbo ẹ̀ lójú, ó ní irọ́ lásán lásán òun ni Ìbùkún pa, nítorí agreement gan wà, wọ́n bẹ̀ òun lóòótọ́ nígbà tó ń ká wọn papọ̀, àmọ́ òun wò ó pípé kí wá lòun fẹ́ ṣe, lòun bá gbẹ̀bẹ̀ wọn tí wọ́n sì ṣe agreement fóun wípé kò ní sí nǹkan tó tún jọ bẹ́ẹ̀ mọ́. Ṣé irọ́ ni, ṣé òótọ́ ni? Ẹ jẹ́ àjọgbọ́n tí Muyideen sọ nínú fọ́nrán yìí, kẹ́ ẹ má bá mi fèrò yín náà lórí ẹ̀sìn comment.
Àdéhùn tó wà láàrin wa lórí ìgbà tí mo bá ìwọ àti Àgbàlá tẹ̀ ń bára yín sùn.
Muyideen, ṣàlàyé bí voice note ṣe jẹ́ fún wa, ṣàlàyé bó ṣe jẹ́. Jẹ́ kí n stop bẹ́ẹ̀ yẹn. Muyideen àti gbogbo tó wà ní gbogbo tẹ́ ń gbọ́ voice note yẹn, voice note Muyideen àti Ìbùkún ni. Ṣàlàyé bó ṣe jẹ́ fún wa, à ń gbọ́.
Ṣẹ́rí, lóòótọ́ ni mo ká Pásítọ̀ Àgbàlá àti Ìbùkún ìyàwó mi ṣẹ́gbọ́n ní bedroom mi.
Má pè níyàwó ẹ̀ mọ́ yìí ò kì í ṣe ìyàwó ẹ̀, má pè níyàwó ẹ̀ mọ́ jọ.
Kò kì í ṣe ìyàwó mi mọ́ rà bọ̀, nígbà yẹn ló sì jẹ́ ìyàwó mi nígbà yẹn. So mo bá òun àtàgbàlá wọ́n bá wọn sùn nínú ilé, nínú yàrá mi nígbà yẹn.
Ó ti ń bọ̀.
So bọ̀ wọ́n dẹ̀ bẹ̀bẹ̀, wọ́n ní kí n má bínú, èmi dẹ̀ gbàgbé ẹ̀, mi ò fi hùwà sí wọn. Ṣàdédé ló di pé wọ́n ń plan láti gba gbogbo property, wọ́n gbalé, wọ́n á gba shop, ló di pé Àgbàlá gba kọ́kọ́rọ́ shop, ó gba kọ́kọ́rọ́ ilé, ó kó léyàwó lọ́wọ́. So ibi tí wàhálà yẹn ti bẹ̀rẹ̀ nìyẹn. Bọ̀ kí ni nǹkan tẹ́mi wá rí tí ó tó yẹ pé tómi tún fi dálé lórí ẹ̀, tí mi ò tiẹ̀ ṣe nǹkan kan lórí ẹ̀ mọ́? Èmi rò pé tẹ́lẹ̀ bí bá ti mẹ̀bi ẹlẹ́bi kò gbọ́dọ̀ pẹ́ lórí ìkúnlẹ̀. Ìbùkún gangan ni ò ní làákàyè. Kò yẹ kí Ìbùkún ò ní right láti sọ anything lórí ọ̀rọ̀ yìí mọ́. So bọ̀ ńgbà tó dẹ̀ ti jẹ́ pé kò ní làákàyè, tó dẹ̀ tó ń sọ̀rọ̀ lórí ẹ̀. But for now, èmi kúkú ti yọ̀ǹda, mo ti yọ̀ǹda Ìbùkún, mo ti yọ̀ǹda ẹ̀ fún Àgbàlá, mo ti yọ̀ǹda ìyàwó fún Àgbàlá, omi ò bá dùn ún, ọ̀dọ̀ ẹ̀ ló ṣáà wà. Ẹ̀hẹ́n. So bọ̀ fún Ìbùkún láti máa sọ àwíjàre, ó tún ó fẹ́ ó ń gbéra ẹ̀ sí pé ó ń ṣe lọ́ọ̀ ni o, ó ń ṣe Ọlọ́run ni fún láti máa fẹ́ máa sọ àwíjàre. Ó ń try láti ba ayé ara ẹ̀ jẹ́ nìyẹn. So kò jù báyẹn lọ. Ẹ̀hẹ́n. So kò jù báyẹn lọ.
Ẹ Muyideen.
Ó ga o, àbẹ́ẹ̀rí pé lè máa tún gbẹnu tán, ó tún lẹ́tìkẹ́. Gbogbo ọ̀rọ̀ tí Muyideen sọ nínú voice note yìí, ṣé kò tún nídìí ọ̀la kí Muyideen tún máa sọ wípé wọ́n mimic òun ni? Torí kó má tún dọ̀la kí Muyideen má tún change mouth pé wọ́n mimic òun ni, òun ò sọ bẹ́ẹ̀ mọ́. Ṣé irọ́ ni tó sọ yìí, ṣòótọ́ ni? Ẹ máa bá mi fèrò yín náà nípa ìsìn comment. Ẹ jẹ́ ká wo nǹkan táwọn èèyàn sọ l'under fídíò yìí, kàkà one or two comments. Àrí Joseph Idowu Balogun, ó ní, "No matter how gentle or mumu a man can be, once you caught your wife in the act, honestly, the world will hear, no matter the pleading. No man can ever tolerate that. I'm just too sure of that. So all this you are saying doesn't add up at all. Go and cook another story or lies." Okay o. Hey.
Another commenter, Akọgun Olúwa Pamílẹ́rìn Ayọ̀ náà ni, "What phone did he use to record it? When did he recorded it? These people will not stop to amuse me." Okay, òun náà mo ṣe sọ wípé ṣé Muyideen ò tún ní wọ́n mimic òun ní ṣá? Anyway, and then Temilade Adédàpọ̀ ní, "You caught him sleeping with your wife. He begged you and he still have power to beat you whenever you do wrong. Ọ̀rọ̀ òpònú ló ń sọ jáde lẹ́nu." Ọ̀rọ̀ rẹ̀ o, ẹ̀yin èèyàn, kí lè ròyìn? Ẹ máa sọ sí comment. Please don't forget to subscribe, like, share and follow us. Thanks for watching.